Ní kíláàsì ní a máa tẹ̀síwájú ní orí support and resistance. Support and resistance, ó jẹ́ topic tí a lè fọwọ́ rọ́ ìwúlò ẹ̀ sẹ́yìn. Support and resistance ní trading fún àwa trader, ó jẹ́ gbòógì ara àwọn topic tó yẹ ká mọ̀. Support and resistance, òun ni bàbá ìyá gbogbo strategy. Support and resistance, ó ti wà fún ọjọ́ pípẹ́. Support and resistance, a lè sọ wípé bóyá à ń trade strategy mi pé a ní ṣe ìmúlò ẹ̀. Ẹ fẹ́ trade SMC ni, ẹ fẹ́ trade ICT ni, ẹ fẹ́ trade Alchemist ni, ẹ fẹ́ trade CRT ni, ẹ fẹ́ trade algo ni, any strategy tẹ bá fẹ́ trade, even tẹ bá fẹ́ trade indicator, ẹ lè fọwọ́ rọ́ support àti resistance sílẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn máa ń ṣi support and resistance, wọ́n máa ń lò ní ọ̀nà tí ò tọ́ tàbí ọ̀nà tí kò yẹ. Support and resistance, ó ní bí a ṣe ń lò ó. A ní àwọn tó jẹ́ pé support àti resistance ni wọ́n ń trade nìkan tí wọ́n dẹ̀ make owó. Now, kò sí strategy tí ò lè ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn èèyàn nígbà míì, wọn kì í fi ara balẹ̀ kí wọ́n kọ́ strategy yẹn pé gẹ́gẹ́ bí Yorùbá ṣe ń sọ wípé oògùn tí ò jẹ́ ewé ẹ̀ ni ò pé. Bẹ́ẹ̀ ni. Now, tá a bá fẹ́ ṣe support and resistance, a ní láti mọ gbogbo àwọn ẹ̀yà ara tí ó kóra jọ papọ̀ tó fi dá support àti resistance ní orí chart wa. Kò kàn ṣe pé a kàn máa ṣí chart wa, a kàn máa falà sọ́tún sí òsì pé ẹ tẹ́ bá wo bíbí, support ní, ẹ tẹ́ bá wo òkè bí, ẹ resistance ní. Rárá, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́. Àwọn nǹkan tí a ń pè ní support àti resistance, ó ju pé a kàn ń falà gbọ́rọ̀ lọ́tún lósì. Now, ẹ ká padà sí ìbẹ̀rẹ̀ àkọsẹ̀jáyé support àti resistance. Now, tá bá nìkan jẹ́ support, resistance, kí ni ó ń sọ fún wa? Now, ẹ ká ya àwòrán tó wà níbí síbí, àtúwá ya àwòrán kan sí òkè níbí. Now, ẹ ká sọ wípé a fẹ́ kọ́ ilé, bóyá ilé alájà kan ni o, àbí alájà méjì, tàbí ilé onílẹ̀ tí ò ń ṣe alájà. Now, ilẹ̀ tí a fẹ́ kọ́lé sí, òun ló wà ní ìsàlẹ̀ yìí. Now, tá a bá kọ́lé síbí tílé dúró belé, bóyá olókè méjì ni ta kọ́lé báyìí tó dúró belé. Now, tẹ́ bá wo ìsàlẹ̀ ń bí, òun ní orí ibi tí ilé yẹn dé dúró lé lórí tàbí ibi tó jókòó sí. Now, ṣé wá rí òkè tí roof tàbí ceiling tàbí òkè àjà yẹn, òun ni bí resistance. A mọ̀ wípé ilé yìí ó jókòó sí orí ilẹ̀, òkè ẹ̀ ní resistance. Now, tá bá gbé àkàbà, ladder, tá a gbé sórí ilé yìí tó ga ju ilé yìí lọ, tá wá fi gùnkè, tá fi gùnkè, tá fi gùnkè, á dé level kan tó yẹ pé tá bá dúró sí orí àkàbà yìí níbi tó ga jù, á ṣe kí ni? Á ga ju ilé yìí lọ. A máa wo gbogbo nǹkan tó wà ní orí òfurufú ilé yìí, a tún máa wo àwọn tó wà ńlẹ̀. Ìyẹn ni pé a ti ga ju resistance ẹ̀ lọ. Now, tá bá wá ní ẹyẹ tó ń fò ní òkè tàbí ọkọ̀ bàálù tó ń fò, ó máa ga ju ilé lọ. Ìyẹn túmọ̀ sí pé ó ti ṣe kí ni? Ó ti wà ní òkè ilé, ó ti ga ju ilé lọ. Ìyẹn túmọ̀ sí pé ó ti kọjá resistance tí ó wà níbí. Now, tá bá tún gun ladder yìí padà wá sílẹ̀, tá bá sọ wípé a nídìí omi fún ilé yìí, a tún lè ṣe kí ni? A tún lè gbẹ́ kànga tàbí ká ṣe borehole, ká gbé lọ sínú ilẹ̀. Ìyẹn túmọ̀ sí pé kànga, borehole yẹn, ó wà ní ìsàlẹ̀ ilẹ̀ yìí, ṣe kí ni? Ó wà lórí ẹ̀. Fún ìwọ̀nba ìgbà tí ilẹ̀ tí a dúró lé lórí tó ti wà ní òkè kànga tàbí borehole tí a ní, òkè yìí ti ṣe kí ni? Ó ti wà as resistance torí pé ó ga ju ìsàlẹ̀ lọ. Now, fún ìwọ̀nba ìgbà tó jẹ́ pé àwa náà ti ga, a ti gun àkàbà tí ó wà níbí yẹn, ladder, tá ti wà ní òkè yẹn, túmọ̀ sí pé a ti ga ju òfurufú yìí lọ. Òfurufú yìí ti wá da kí ni? Ó ti da support fún wa. Àwa tá a ga jù yìí ní resistance. Tá bá tún wá ní ẹyẹ ń fò ní òkè tàbí ọkọ̀ bàálù ń lọ, gbogbo wa la mọ̀ pé ẹyẹ yìí máa ṣe kí ni? Ó máa wà nínú òfurufú, ó máa ga jù wá lọ. Ẹyẹ yẹn jẹ́ gẹ́gẹ́ bí resistance fún wa torí pé ó ga jù wá lọ. Tá bá tún wá ní ọkọ̀ bàálù ń fò, ọkọ̀ bàálù máa lọ sí òkè gidi gan. Ọkọ̀ bàálù yẹn ṣe kí ni? Ó tún ga ju ẹyẹ yẹn lọ. Ọkọ̀ bàálù tún ní resistance. Now, àpèjúwe tí a lè lò ní ọ̀nà tó rọrùn fún àwọn tó yẹ pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ support àti resistance òun ni.
Tí level kan bá ti wà ní òkè tó ga ju ti abẹ́ lọ, resistance ni. Tí level kan bá ti wà ní ìsàlẹ̀ tó kúrú sí ti òkè ẹ̀ lọ, support nìyẹn. Now, tá a bá ṣe wá ń fọ́ ìsàlẹ̀ yìí tàbí ilẹ̀ yìí tá à ń lọ sí ìsàlẹ̀ sí, eléyìí tí a lọ sí ìsàlẹ̀, tá a gbà lọ sí ìsàlẹ̀, á da resistance. Eléyìí tá a dúró lé lórí á wá jẹ́ support. Tá a bá ṣe ń lọ sí ìsàlẹ̀, tá à ń lọ sí ìsàlẹ̀ sí ni a máa yí ní ilẹ̀ tí a dúró sí tá a máa yíra padà sí resistance. Eléyìí tá à ń dúró lé lórí tá a máa jẹ́ support, tàbí eléyìí tó wà lábẹ́ wa á máa jẹ́ support. Now, àpèjúwe míì tá a tún lè ṣe ni pé tá a bá wo ilé alájà bíi mẹ́rin, ẹ ká sọ pé ilẹ̀ ní ilẹ̀ pẹ̀pẹ̀ tí ilé yẹn dúró sí ní. Now, tá a bá wo ilé ìbílẹ̀, ok, àjà kínní òun ní, àjà kejì òun ní, àjà kẹta òun ní. Now, ilé alájà mẹ́ta ní, ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn. Balcony ẹ̀ òun ló wà níbí. Now, ṣẹ̀rí balcony yẹn? Ta tún ní mí bí balcony ní, ṣẹ̀rí. A tún wá ní mí bí balcony ní. Now, ṣẹ̀rí. Now, òkè ń bì ní resistance. Tá bá tún wá gbé ilé mi lé lórí, kí ló ti dà? Òkè tó jẹ́ resistance ó ṣe kí ni? Ó máa yíra padà sí support fún wa. Ṣẹ̀rí, yẹn túmọ̀ sí pé òkè tó tún wà lókè yẹn ni resistance. Now, àwọn ibi tá à ń dúró sí balcony ní support. Náà ká sọ wípé bàbá Àlàbá ó wà ní òkè ń bí, ìyẹn àjà kẹrin tó wà ń bí. Bàbá Àlàbá wá sí àjà kẹta, ìyẹn túmọ̀ sí pé àjà kẹrin ti da resistance fún, àjà kẹta wà ní support fún. Tó bá tún wá sí àjà kejì, ìyẹn túmọ̀ sí pé àjà kẹta, àjà kẹrin ní resistance, àjà kejì ní support. Tó bá tún wá sí àjà kìíní, ìyẹn túmọ̀ sí pé àjà kejì, àjà kẹta, àjà kẹrin ti da resistance fún. Ilẹ̀ tó wà níbí ní support. So tó bá ṣe ń lọ sísàlẹ̀ ní support, tá bá ṣe ń lọ sí òkè ní resistance. Now, a ti mọ àwọn nǹkan tí support àti resistance túmọ̀ sí. Now, nínú market, nínú ọjà, a ní ilé tí à ń kọ́ o, a ní ilé alájà mẹ́ta tàbí mẹ́rin tàbí márùn-ún, ṣùgbọ́n ọjà ni ó ń lọ sí òkè. Tó bá ṣe ń lọ sí òkè, a máa fọ́ òkè. Tó bá tún ṣe ń bọ̀ nísàlẹ̀, a máa fọ́ àwọn ilẹ̀, a máa jìn sí. Now, báwo ni a wá ṣe lè fa support àti resistance? Kí a tó lè fa support àti resistance, ó kéré jù, a gbúdọ̀ rí abẹ́ méjì tí a lè so papọ̀. Tá bá fẹ́ fa resistance náà, a nílò òkè méjì tí a lè so papọ̀ pẹ̀lú ìlà gbọọrọ ní àti apá òsì, ìyẹn left, sí apá ọ̀tún. Support náà ní àti apá òsì sí apá ọ̀tún. Now, tá bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, yẹn túmọ̀ sí pé a ti fa support, resistance. Tá bá fẹ́ fa support àti resistance, àti apá òsì ni a ti bẹ̀rẹ̀ sí ní máa fà á, kò ń ṣe àti apá ọ̀tún. Tá bá ṣe ń tẹ̀síwájú, a máa kọ́ nípa ọ̀nà míì tí support àti resistance lè fi gbà jáde ní orí chart wa. A tún ní support àti resistance tá à ń pè ní trend line, ṣùgbọ́n ìyẹn tá bá fẹ́ fà á, à á fà ní apá ọ̀tún, à á fà lọ sí ẹ̀yìn, ìyẹn sí òsì. Ṣùgbọ́n support àti resistance tó jẹ́ horizontal line, ìyẹn ìlà tó gùn ní apá òsì sí ọ̀tún, tá bá fẹ́ fà á, à á fà ní àti apá òsì sí ọ̀tún. Ṣùgbọ́n trend line, ìlà tó ń lọ gbọ́ọ̀rọ̀ sí òkè, tàbí tó yẹ pé ó ń wọ́ gbọ́ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀gbẹ́ lọ sí òkè, tàbí tó ń wọ́ gbọ́ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀gbẹ́ lọ sí ìsàlẹ̀, a tún lè pè náà ní dynamic support. Tó bá ń wọ́ gbọ́ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀gbẹ́ lọ sí ìsàlẹ̀, dynamic resistance. Now, tí ọjà bá ń lọ bí eléyìí lórí ẹ̀, a máa sọ pé dynamic support ni. Tá a bá fẹ́ fà á, à á fà á ní àti apá ọ̀tún wa, à á fà lọ sí apá òsì. Tá a bá fẹ́ fà eléyìí tó wọ́ gbọ́rọ̀ lọ sí ìsàlẹ̀, à á fà á ní apá kíni? Ọ̀tún, à á fà gbọ́ọ̀rọ̀ lọ sí apá òsì. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ṣùgbọ́n àti débẹ̀, ṣùgbọ́n ní kíláàsì lè ní a kàn fẹ́ mẹ́nu bà support àti resistance tó jẹ́ pé a máa ń fà bí eléyìí tó máa gùn láti apá òsì lọ sí apá ọ̀tún. Support nìyẹn, ọ̀ka ní resistance ní òun ló wà lókè. Tá bá fà eléyìí sísàlẹ̀ bí eléyìí, eléyìí náà ni láti apá òsì lọ sí apá ọ̀tún, ìyẹn ni support. Support máa wà ní abẹ́, ìyẹn ni support. SUPPORT, ìyẹn ni support. Resistance ni R E double S, I mean XIXTANCE, resistance. Now, tá ti mọ̀ yẹn, Trend line wa náà báyìí ní àti apá ọ̀tún lọ sí apá òsì, ìyẹn tó bá jẹ́ ìlà tó gbé ọjà dúró. Ṣùgbọ́n tó bá yẹ pé eléyìí tó yẹ pé ó ń ṣe ìdínà fún ọjà ni, kí la máa ṣe? A máa fà á ní àti apá ọ̀tún, ìyẹn right wa, à á fà lọ sí apá òsì. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, but àti ní sọ trend line. Ìdí tá a fi mẹ́nu bà trend line ni pé trend line náà ara support and resistance ni, ṣùgbọ́n bí a kàn ṣe ń fà ló yàtọ̀ síra. Now, tá bá wá sórí chart tó wà níbi tá a fẹ́ fa support àti resistance, ẹ yẹ ká lo àwọn àlàyé tí mo ṣe láti fa support àti resistance nínú ọjà yìí. Ní alákọ̀ọ́kọ́, fún ìwọ̀nba àlàyé tí mo ṣe, a máa rí pé a ní abẹ́ kan bí ta lè so papọ̀ mọ́ abẹ́ tó wà níbí. Ìyẹn túmọ̀ sí pé a ti fa support ní bíbí. Ìdí tá a fi sọ pé support ni pé a ní àwọn ìrìn tí ó wà ní òkè, ṣùgbọ́n abẹ́ ni a ti fa ìlà papọ̀ la fi sọ pé support ni. So tá bá ní ká wò ó, a lè ṣe kí ni? À á fà ní àtàpá òsì níbi tí ọjà dé tó ti lọ sí òkè, à á fà wá sí apá ọ̀tún níbi tí ọjà ti ń ṣe kí ni, tó ti ń lọ sí òkè. Tá bá ti fà bílẹ̀, a ti fa support nìyẹn. Ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Tá bá tún wá wo apá àlàáfíà mi ń bí, ẹ má ṣe gbàgbé, mo sọ pé apá àlàáfíà láti máa fà lọ sí, tàbí apá òsì láti máa fà lọ sí apá ọ̀tún. Now, tá bá wo apá tí ibi òsì ń bí, a ní òkè kan ń bí, a tún ní òkè kan ń bí, a ní òkè kan ń bí, ṣùgbọ́n market fọ́ lọ sókè ń bí. Now, a lè fà sí bí àwọn míì máa ń wò pé àwọn kan tá fẹ́ fà ń bí, ṣé a lè fà á? Tẹ bá wo bíbí, ọjà ti gba bẹ́ẹ̀ kọjá náà, ó ti gba òkè ẹ̀ kọjá náà. Bẹ́ẹ̀ ni, a lè fà á. A máa sọ̀rọ̀ nípa àwọn eléyìí tá bá ṣe ń tẹ̀síwájú. Now, tá bá yẹ fa support wa, kí la máa ṣe? A máa fà láti bíbí, à á fà abẹ́lé, à á fà wá. Ìyẹn túmọ̀ sí pé à ń sọ wípé àwọn ìrìn tó wà ń bí, resistance ló dá dúró. Alákọ̀ọ́kọ́ bí ibi tí a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn, a ti lè fa resistance bí, but bàtà wá débi tá a rí pé ó tún dá dúró ní ẹlẹ́ẹ̀kejì, a fa resistance. Níbí náà, ó sọ fún wa pé resistance wà active, ṣùgbọ́n níbí ẹ̀tànjẹ ló wáyé tá à ń pè ní false bullish breakout. Ẹ̀tànjẹ ló wáyé ń bẹ̀. Resistance yìí ó ṣe kí ni? Ó sì wà active níbí because a rí pé ọjà sì ń ṣe kí ni? Ó sì ń lọ ní abẹ́ ẹ̀. Now, ó ní ìdí pàtàkì tó yẹ ká fi fa kíní, nítorí pé lọ́jọ́ iwájú ọjà ṣe kí ni? Ó sì máa dán bí wò. Tó bá dẹ̀ dán wò, resistance tó wà níbí ó ní agbára láti ṣe kí ni? Láti jẹ́ kí ọjà sì gbé wá sí ìsàlẹ̀. Now, tá bá wo chart tí a ti fà síbí, ẹ̀ máa rí pé a ti fa support àti resistance wa. Now, àwọn strategy mi tá bá fẹ́ máa lò, àwa lè máa wá kiri nínú ẹ̀.
Ẹ sà, ẹ sà.
Mo wà pẹ̀lú yín.
Ẹ jọ̀ọ́, má bínú sà. Báwo la ṣe máa mọ̀ pé ẹ̀tànjẹ ni first breakout yìí?
Now, tẹ bá wò kan tó wà níbí pé ẹ̀tànjẹ, ẹ máa rí wípé ìgbà tí market tó fọ́ bíbí yìí ń bí, tó fọ́ bí, ìgbà tí market break tó retest, kí ló yẹ kó ṣe? Ó yẹ kó máa lọ padà lọ sí òkè. Bọ̀ kí ló ṣẹlẹ̀? Ó wọnú ẹ̀ padà wá sí ibi tó yẹ pé ó ti gbéra lọ sí òkè tó fi fọ́ òkè ń bí. Tẹ bá wò dáadáa now, kó tó di pé ọjà rìn, kó tó di pé ó fọ́ bí, níbo ni ọjà ti bẹ̀rẹ̀ rìn? Ó bẹ̀rẹ̀ rìn ẹ̀ níbí. Ìgbà tó dẹ̀ lọ sí òkè, kí ló ṣe? Ó fọ́ bí. Ìgbà tó dẹ̀ fọ́ resistance, kí la sọ? A ní resistance tá a bá ti fọ́, á yíra padà sí support. Now, ìgbà tó break, tó retest, kí ló yẹ kó ṣe? Ó yẹ kó da support, kó gbé ọjà dání, kọjá wá ṣe kí ni? Kó tẹ̀síwájú lọ sí òkè. Ṣùgbọ́n kí ló ṣe? Ó ṣègbé, ọjà wọnú ẹ̀ padà. Òun la sọ wípé ẹ̀tànjẹ, nítorí pé ọjà ò ṣe kí ni? Ọjà ò lọ gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó rí. Ìgbà tó fọ́ lọ, ó yẹ kó débí, kó di ọjà mú, kọjá wá ṣe kí ni? Kó lọ sókè. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Ọjà ṣe kí ni? Ó wọnú ẹ̀ padà. Ìtúyà sọ wípé ẹ̀tànjẹ ní. Ó lè ṣẹlẹ̀ náà ní abẹ́ náà, kó lọ bí eléyìí, kó padà sínú, kó tún máa lọ padà. Tó bá ti ṣẹlẹ̀ bí eléyìí, ẹ̀tànjẹ ni. False bearish breakout ní ìsàlẹ̀. Àwọn míì máa ní pé bearish trap, àwọn míì máa ní bullish trap ní òkè. Yẹn túmọ̀ sí pé a ní páńpẹ́ fún àwọn tó fẹ́ rà ní òkè. Bearish trap, a ní páńpẹ́ fún àwọn tó fẹ́ tà ní ìsàlẹ̀ ní support. Ṣé ìyẹn yé wa? Àwọn míì máa ń pè ní liquidity sweep, buy side liquidity, sell side liquidity. Oríṣiríṣi orúkọ òyìnbó ńláńlá ni àwọn míì máa ń fún, ṣùgbọ́n ní èdè Yorùbá, ẹ̀tànjẹ ni à ń pè é. Ẹ̀tànjẹ ní apá òkè, ẹ̀tànjẹ ní ìsàlẹ̀.
Pẹ̀lú àṣẹ Èdùmàrè, iléèwé Chart Empire Trading Academy ló kọ́kọ́ fún ní orúkọ yìí, ẹ̀tànjẹ ní òkè, ẹ̀tànjẹ ní ìsàlẹ̀. Now, bá a ṣe ń tẹ̀síwájú lọ, a ti fa support àti resistance níbi bí yìí. Now, ó tún wá ní àwọn nǹkan tí mo fẹ́ ká mọ̀. Tá a bá ti fa support ní ìsàlẹ̀ ń bí, tá a fa resistance ní òkè, gẹ́gẹ́ mo ṣàlàyé fún wa, mo ní pé resistance wa tá a bá fà á tó wà ní òkè, tí ọjà wa ń gbanú ẹ̀ lọ belé yìí, ìyẹn sọ fún wa pé resistance ń di ọjà mú, support ń di ọjà mú, resistance ń di ọjà mú, support ń di ọjà mú. Nígbà míì ọjà lè wá sísàlẹ̀. Tọ́jà bá ti wá sísàlẹ̀, kí ló yẹ ká rí? Kó fara kàn, kó ṣe kí ni? Kó máa lọ, kó jẹ́ break retest. Support níbí tẹ́lẹ̀, ìyẹn x support. Ìgbà tó fọ́ sísàlẹ̀ ń bí, ó yẹ kó retest ẹ̀, kó wá da kí ni? Kó da resistance, kó wá máa lọ. Ṣùgbọ́n tọ́jà bá wọnú ẹ̀ padà, òun là ń pè ní ẹ̀tànjẹ. Now, yẹ ká padà sí explanation tó wà níbí. Abẹ́ ni support. Tí a bá ti fọ́ support, support tó wà níbí á yíra padà fún resistance. Torí kí ni? Torí a ti wà ní abẹ́ ẹ̀. Tí a bá ti ní òkè tí ó ga jù wá lọ, resistance ni. Tí a bá ti wà ní level tí a ga jù lọ, support ni. Now, àwa la wà ń bí, òkè yìí ní òkè yìí ga jù wá lọ, ó ti da resistance. Now, tí a bá wá retest ẹ̀, kí ló yẹ kó ṣẹlẹ̀? Ó yẹ kó jẹ́ ìdínà fún ọjà láti lọ sí òkè, kó máa ṣe kí ni? Kó jẹ́ kí ọjà máa lọ sí ìsàlẹ̀ padà. Bẹ́ẹ̀ la máa sọ pé resistance ni. Now, nǹkan tá a wá ń sọ ni pé tí ọjà tó bá ti lè fọ́ support tí ó wà ń bí, tó fọ́ belé, àti lè sọ wípé ó ti da support. Kí ni ìdí? Torí pé ẹ̀tànjẹ sì lè wáyé. Báwo la wá ṣe lè mọ̀ pé ẹ̀tànjẹ fẹ́ wáyé? Ọjà máa fọ́ lọ sí ìsàlẹ̀ dáadáa. Now, tí ọjà ò bá fọ́ lọ sí ìsàlẹ̀ dáadáa, tó kàn rọra fọ́ kékeré, ó ṣeé ṣe kẹ́tànjẹ wáyé. Bóyá ọjà fọ́ nísàlẹ̀ síbí, àwa sáré lọ ń sell, a lọ ń tà ń bí, àti ní ìdí láti tà torí pé ọjà sì lè wọlé padà, kó ṣe kí ni? Kó tẹ̀síwájú. Yẹn túmọ̀ sí pé wọ́n ti tàn wá jẹ nínú ọjà yìí. Báwo la ṣe lè ṣọ́ra fún ẹ̀tànjẹ nínú ọjà? Àwọn nǹkan tá a máa kọ́ ṣe ni pé alákọ̀ọ́kọ́, à jẹ́ kí ọjà kó rìn dáadáa, kó jìnnà sí support yẹn, ká rí i pé agbára wọnú ọjà nígbà tí ó fọ́ support yẹn. Túmọ̀ sí pé a rí okun àti agbára ní ọwọ́ àwọn tí ó ń tà nígbà tí ọjà ń lọ sísàlẹ̀ débi tó yẹ pé ó fi fọ́ support tó dẹ̀ yẹ kó wáyé. Tó bá ti rìn dáadáa, lè sọ fún wa pé okun pọ̀ ní ọwọ́ àwọn tí ó ń tà tí ó fọ́ support. Now, a sọ fún wa pé a gbúdọ̀ máa rà tọ́jà bá ti rìn jìnnà, torí pé rather a gbúdọ̀ máa tà tí ọjà bá ti rìn jìnnà ní ìsàlẹ̀, torí pé tí a bá ń tà, à ń tà ní oye tó kéré. Fún àpẹẹrẹ, tọ́jà bá wà níbí tó jẹ́ $1,000, dollars ni a máa sọ, àní máa sọ náírà ò, torí dọ́là là ń lò ń bí. Bóyá wá dé support ń bí, ó wá dé $800. Now, ó wá dé bí, ó wá dé $600. Now, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ wa ni pé gẹ́gẹ́ bí àwa tá à ń ṣòwò, tá à ń ṣe business, ẹ̀yin tẹ́ bá ń wọlé, first thing, ẹ mute mic yín, that is the first thing. Now, tí a bá jẹ́ oníṣòwò, ẹni tí ó ń ta ọjà, tí a ra ọjà ní $400, tí ọjà yẹn wá gbé owó lé lórí tó wá lọ sí 1,000, bóyá tà lára ẹ̀ ní o, bóyá àríta ní o, ọjà yẹn wá ṣègbè, ó wá wá ìsàlẹ̀ sí 800. Now, ọjà yẹn tún wá lọ sí 600. Àwa gbọ́ ayewuye wípé ó ṣeé ṣe kí ọjà kó ṣe kí ni, kó tún gbéra lọ sí 800. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ṣé á wù wá ká tà ní 400 tàbí 600 tàbí 800? Ìníbo ló ti máa wù wá ká tà á sí, tàbí oye wo ló máa wù wá ká ti tà á tí a bá mọ̀ pé yes, a rí àmì ìdánilójú wípé ọjà máa wọ́n padà sí 800? Gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ ṣòwò, tó fẹ́ jèrè, á wù ú kó ṣe sùúrù, kó ṣe kí ni, kó padà sí 800, kó ba lè ta ní 800, kó ba lè jẹ èrè tó pọ̀ ju tó bá ń tà ní 600 lọ. Now, tá a bá sọ pé à ń tà ní 600 yẹn, túmọ̀ sí pé À ń fi èrè sílẹ̀ nínú ọjà láti lè ṣòwò, láti lè jèrè nínú ọjà forex, crypto, stocks yẹn, ọjà tá a ti ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńlá láyálà ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí ní òkè òkun, tàbí commodity, ọjà góòlù, epo rọ̀bì, kòkó, igi gẹdú, copper, a ní wọn lóríṣiríṣi, soya bean, millet, rice lóríṣiríṣi, index, a ní ọjà real estate. Gẹ́gẹ́ bí èèyàn tó ń tà, a fẹ́ tà ní owó tó pọ̀ ká lè jèrè tó pọ̀. Náà tábàdà fẹ́ tà bí èèyàn túmọ̀ sí pé à ń fi àyè sílẹ̀ fún $200 profit kó lọ. Náà kí la máa ṣe? A máa ṣe sùúrù kọjá kó retest. Alákọ̀ọ́kọ́ ni pé a fẹ́ ṣe sùúrù ká bá lè ní èrè tó pọ̀. Ẹlẹ́kejì ni pé a fẹ́ mọ̀, a fẹ́ rí àmì ìdánilójú wípé support tí a fọ́ ń bí, a fẹ́ rí kó máa fún wa ní àwòrán tàbí àwọn àpẹẹrẹ pé ó ti da resistance. Tí ó bá ti wá dé bí, tí ó bá ti wá reject, tí a rí pé àwọn tó ń tà wọ́n wọlé pẹ̀lú agbára, tá a wá rí àwọn candlestick patterns tí a ti kọ́ wa tá a máa fi ń sell bíi bearish engulfing, bearish pin bar tàbí shooting star, dark cloud, evening star. Ẹ̀yin tí ẹ̀ tí mọ àwọn kan tí mò ń dárúkọ yìí, ìrìn yín sì jìn. Ẹ wo link tó wà lábẹ́ fídíò yìí láti darapọ̀ mọ́ iléèwé Chart Empire Trading Academy. A wà ní Ìbàdàn. Fẹ́yìn tẹ̀ sí ní Ìbàdàn tàbí tẹ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online class wa. Ẹ rí bí a ṣe ń sọ̀rọ̀, bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe ń bá olùkọ́ sọ̀rọ̀, bí olùkọ́ ṣe ń béèrè ìbéèrè lọ́wọ́ wọn. Tá a bá tún parí kíláàsì yìí, a tún máa ní àǹfààní láti gba copy kíláàsì yìí tí a record, tá a máa send sí àwọn student wa tí wọ́n máa wò ní àìmọye ìgbà títí da àìmọye ìgbà tó bá wù wọ́n, ó máa wà pẹ̀lú wọn títí ayérayé. Now, ṣe rí báyìí, tí a bá ti wá rí rejection, tá a wá rí àwọn candlestick tí à ń sọ, a lè wá sọ pé yes, a ti rí resistance, a ti rí àmì ìdánilójú pé ìsàlẹ̀ tí a fọ́ yìí ó ti da resistance. Then kí la fẹ́ ṣe? A fẹ́ wá sell. Tá a bá wá ń sell bí, a máa jèrè tó pọ̀ ju pé a lọ ń tà 600. And then ewu tó a fẹ́ fi sínú ọjà yìí tàbí owó tá a fẹ́ fi ṣòwò, ewu tó wà ní orí ẹ̀ máa kéré, because tá a bá ń sell ń bí, tá a fẹ́ lo $500, $500 wa, ó máa fún wa ní àǹfààní láti lè jèrè tó pọ̀ pẹ̀lú ewu tó kéré, torí pé àáríbi tó kéré láti fi stop loss wa sí. Bí a fẹ́ fi sí òkè ń bí ni, a mọ̀ pé tá a bá ń sell ń bí, stop loss wa ó máa jẹ́ bí kíni? Ó máa jẹ́ bí $200 difference tàbí ìyàtọ̀ tó wà ní 800 tá a ti fẹ́ wọlé. Ṣùgbọ́n tá a bá lọ ń tà ní 600, ìyàtọ̀ tó wà ní àárín ẹ̀ ní 400. Ewu yìí ti pọ̀ jù. Tí ọjà bá lọ sí òkè yẹn, túmọ̀ sí pé a ti ní minus, ọjà ti ń gba owó kúrò ní ọwọ́ wa. Ṣùgbọ́n tá a bá wọlé níbi tí ọjà ti lọ retest ní alákọ̀ọ́kọ́, àwa tá a wọlé ní 800, tọ́jà bá ti ń padà bọ̀ ní 600, a ti jẹ èrè $200 difference. Ṣùgbọ́n èèyàn tó wọlé ní 600 á sì máa làágùn, kò tí ì ní jèrè. Now, tí ọjà bá wá ń padà lọ sí ìsàlẹ̀, àwa tá rà ní 800, àwa ní èrè wa máa pọ̀ jù, ó máa pọ̀ ju èèyàn tí ó ń tà. Àmín, tí a bá tà ní 800, àwa tá tà ní 800, èrè wa máa pọ̀ ju èèyàn tó tà ní 600. Títà ni mo fẹ́ sọ o, títà là ń ṣe ní tá bá lọ sí ìsàlẹ̀. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So ara ìta sọ pé ká máa ṣe kí ni? Ká máa dúró fún retest nìyẹn. Now, ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Tá bá tún wá wò ó ní apá òkè tí a rí support ní ìsàlẹ̀, tí ìfigagbága ń lọ ní àárín àwọn tó ń rà àti àwọn tó ń tà. Àwọn tó ń rà, wọ́n á sún ọjà lọ sí òkè, àwọn tó ń tà, wọ́n á sún wá sí ìsàlẹ̀. Tó máa ṣe ń sún lọ, tó ń sún bọ̀, tó ń sún lọ, ní ọjọ́ kan ọjà máa fọ́ sí òkè. Tó bá fọ́ sí òkè, ẹ má ṣe kí ni? Ẹ má ṣe rà ń bí, because ní apá ìsàlẹ̀ ń bí, ẹ ká sọ pé 500 ni wọ́n ń ra ọjà, bíbí ní 700. Ọjà wa rìn dé 900. Tá a bá lọ ń rà ní 900 yẹn, túmọ̀ sí pé à ń fẹ́ àyè sílẹ̀ fún Èrè tí ó pọ̀, à ń fi èrè tó pọ̀, à ń filẹ̀ nínú ọjà, torí pé tí a bá lọ sí ọjà tó máa ní pé ọjà ó jẹ́ 900, kí la máa ṣe? Àwa tá a mọ̀ òwò ṣe, tá a mọ̀ business, a máa ná ọjà yẹn pé à ó ti wọ́n jù, ṣé kò gba 600 ni? Ṣé kò gba 500 ni? Ok, èló ni last? Kí nìdí tá a fi ń ná? Ìdí ẹ̀ ni pé a fẹ́ rà á ní owó tó kéré, ká bá ṣe lè ní èrè tàbí ká sì ní ìwọ̀nba owó kan sílẹ̀ sí àpò wa, bóyá láti wọ mọ́tò lọ́lé tàbí kó jẹ́ owó tá a tún lè fi ra àwọn nǹkan míì tí a nílò. Now, èèyàn tó bá lọ rà ní 900 ní alákọ̀ọ́kọ́, ó rà ní oye tí ó wọ́n. Èèyàn tó bá dúró kó retrace, ó ń ná ọjà nìyẹn. Ó fẹ́ rà ní oye tó kéré kó ba lè ní àwọn èrè tó máa ṣẹ́kù sínú àpò ẹ̀ láti lè tún fi ṣe òwò míì. Now, ìdí ẹlẹ́kejì ni pé tá a bá lọ ń rà ní 900, à ń rà ní oye tó wọ́n, níbo la máa fi stop loss wá sí? Stop loss wa, ewu ẹ̀ ti máa fẹ̀ jù. Now, èèyàn tó lọ rà tó retest ní alákọ̀ọ́kọ́, ewu tó wà ní ọjà máa dínkù fún un. And then èèyàn tó ń rà ní 700, ó dúró kí ọjà kó retest torí pé ó fẹ́ rí i pé resistance tí a fọ́ ń bí, a rí i pé ó di ọjà mú nígbà tọjà sún sísàlẹ̀, kó ṣe kí ni, kó wá sọ fún wa pé ó ti da resistance. Now, àwọn kan tí concept support àti resistance wà fún nìyẹn. Now, tá bá tún wò again, tí a bá ní support ní ìsàlẹ̀, tí a ní resistance ní òkè, tí ọjà bá ń lọ ní àárín support àti resistance yìí, resistance jẹ́ bí jẹ́ pé àwọn èèyàn ti fẹ́ máa tà, nítorí pé ó jẹ́ òpin ìrìn àjò bí ọjà ṣe ń lọ sí òkè, torí pé ó ti sọ fún wa ní àti àtẹ̀yìnwá wípé òpin ni, ààlà ni, border ni, ọjà ò kí ń parí ẹ̀, ọjà ò kí ń fọ́ lọ sí òkè tàbí fọ́ lọ sí ìsàlẹ̀. Ṣùgbọ́n ká tó lè fà á, a máa rí point méjì. Alákọ̀ọ́kọ́, kò wá ṣe pé ká máa rí point kan bí ká wá di pé ọjà ṣẹ̀ṣẹ̀ débi ká máa fà irọ́ o. Ọjà ti gbúdọ̀ rìn kúrò ń bẹ̀ dáadáa ká wá sọ pé à ó ti da support. Tọ́jà bá tún wá débì, kò ṣe pé ká sáré wá fa ìlà pé a ti ní resistance. No, ọjà gbúdọ̀ kúrò ń bẹ̀ wá sí ìsàlẹ̀ ká dúpẹ́ pé a fà á as resistance. Now, ẹ kì í ṣe àpèjúwe dáadáa. Ẹ ká sọ wípé ọjà rìn ní àti bí lọ sí òkè, àti lè fa support àti resistance. Now, ọjà wá débí, tá bá sọ pé a lọ ń fa support àti resistance níbí, àti lè fa support torí pé àti mọ̀ bóyá ọjà máa dúró ń bí tàbí ó máa ṣègbé sí i. Kí ni ó máa wá ṣẹlẹ̀ tá bá lọ fa support níbí tọ́jà wá ṣègbé sí i? Ìyẹn túmọ̀ sí pé àti fún owó níná nìyẹn. Kí la máa ṣe? À jẹ́ kí ọjà kó yẹ kí ni, kó padà lọ sí òkè, lọ síbi tó ti ń bọ̀. Ó lè padà sí ibi tó ti ń bọ̀ tàbí kó kọjá ẹ̀ lọ. Tó bá kọjá ẹ̀ lọ, dẹ̀ a máa sọ pé a ti ní kí ni, a ti ní support síbí, torí tí a bá wo abẹ́ ń bí, níbi lọ́jà ti gbéra. Ìgbà tí ọjà dé òkè, ó padà síbí, abẹ́ tó wà níbí ló gbé lọ sí òkè. Now, ẹ rí i pé ó ga ju òkè tí ó gbé ọjà wá sí ìsàlẹ̀ ń bí. Ìtorí àṣọ wípé a ti ní support. Ṣùgbọ́n ìgbà míì àwọn èèyàn máa ń ṣe mistake. Tó má ti di pé ọjà ti dé nbíbi eléyìí, wọ́n lọ máa fa support. Irọ́, tẹ bá fà eléyìí, no, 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 irọ́ o, irọ́, ẹ tí lè fa support ń bí. Kí la máa ṣe? À ṣe sùúrù, à jẹ́ kí ọjà kó lọ, at least kó dé ìlàjì ìrìn tó wà ní òkè àti abẹ́ tó ti ṣe ń bí. Tó bá ti wá wọ bí ìlàjì ẹ̀ ìrìn yẹn, a lè wá fa support wa. Báwo la ṣe máa mọ̀ pa ti dé ìlàjì ọ̀nà? Irinṣẹ́ tí à ń lò ní Fibonacci. A lè lo Fibonacci ká fà á ní àti ibi tí ọjà yẹn ti ń bọ̀, ká fà wá sí ìsàlẹ̀ níbi tó dé. Tá bá ti di pé ó ti kọjá 0.5, a lè wá ṣe kí ni, ká fa support síbẹ̀ yẹn. Ṣùgbọ́n tí ìrìn yẹn tó bá gbéra, tó bá lọ sí òkè ń bí, ó dáa. Ṣùgbọ́n tó bá fọ́ lọ sí òkè, tó fọ́ òkè yìí, òun ni support tí ó ní agbára jù. Ó là ń pè ní pé a ti ní break of structure. Ìyẹn ni pé a ti ní quality low swing. Eléyìí ni à ń pè ní strong low. Tá a bá ṣe ń tẹ̀síwájú, a máa mọ strong low àti strong high. Ṣóyé wa? Now, ẹ ká tó wá padà ká tó ṣe àpèjúwe míì. Now, ẹ jẹ́ ká sọ wípé a ní support ń bí, a tún wá ní resistance níbí.
Now, tí ọjà bá gbéra ní àtibí tó wá sí ìsàlẹ̀ tó padà bí eléyìí, àti lè fa resistance. Tí a bá fà á, à ń ṣe ní the wrong way, ọ̀nà tí ò tọ́ nìyẹn. Kí la máa ṣe? À á ṣe sùúrù ká rí pé ibi ìṣe kí ni ó gbé ọjà dé àárín, tó di pé àwọn sọ pé òkè ó ṣeé ṣe kí resistance kó wà níbi bí, ṣùgbọ́n ó máa da kí a ṣe kí ni, ká jẹ́ kí ó gbé ọjà dé ìsàlẹ̀ níbí, tàbí tó bá ti fọ́ sí ìsàlẹ̀, òun ló dáa jù, torí pé eléyìí sọ fún wa pé a ti break support tó wà níbí yẹn, túmọ̀ sí pé resistance tó wà níbí o, ó ní agbára gidi gan ni, ó jiná dénú dáadáa, nítorí pé a ti ní nǹkan tá à ń pè ní break of structure, ìyẹn BOS, tó sọ fún wa pé resistance yìí ó jiná dénú ju eléyìí tó dúró ní àárín tàbí eléyìí tó dúró ní bíbí. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ní báyìí, tí a bá ti wá ní support, ìyẹn túmọ̀ sí pé a níbi tó lọ bí eléyìí, tọ́jà débí tó padà síbi tó ti bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀. Kí la máa ṣe? A máa fa support wa náà. Ẹ ká ṣe bí a ṣe ń ṣe. Now, ọjà rìn ní àti bí one, àti lè fa support, ó dé bí, àti lè fa support. Tó bá ti lè lọ tó dé bí, then kí la máa ṣe? A lè wá ṣe kí ni? A lè wá fa support wa. Kí la máa ṣe lókè náà? Àti lè fa resistance. Kí la máa ṣe? Àjẹ́ kó ṣe kí ni, kó ọjà kó tún padà wá sísàlẹ̀, lórí pé tá bá lọ fa resistance níbí, àmọ́ bóyá sì máa break ẹ̀ tàbí ó fẹ́ ṣe kí ni, ó fẹ́ padà. In fact gan, ó lè ṣe ẹ̀tànjẹ ní òkè, kó lọ belé, kó ṣẹ̀ wá padà wá belé. Now, àwọn tó ti wá fa resistance bí, kí wọ́n máa ṣe? Bóyá wọ́n fẹ́ máa buy? No, à ní ṣe bẹ́ẹ̀. Kí la máa ṣe? A máa ṣe sùúrù. Àwọn kan tó jà fẹ́ ṣe pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ bí iná. Tó bá padà wá sí ìsàlẹ̀ belé yìí, ẹ̀hẹ́n, síbi tó ti ń bọ̀, àwa ní yes o, a ti ní kí ni, a ti ní resistance. Now, a lè wá máa fi eléyìí máa ṣọ́ bí ọjà ṣe rìn lọ. Bóyá tó bá tún padà débì náà, ó máa jẹ́ resistance tàbí bí support ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn. Now, ẹ ká tẹ̀síwájú ní orí support àti resistance tá à ń yà lọ bí. Now, tí a bá ṣe ní support, tí a ní resistance, tí ọjà bá ti ń lọ ní inú ẹ̀, tó ń lọ bí eléyìí, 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 ní ọjọ́ kan ọjọ́ kan, òpin á dé bá ìrìn àjò tó ń lọ nínú support and resistance yìí. Sídà kó ṣe kí ni, kó break kó máa lọ, tàbí kó ṣe kí ni, kó break sísàlẹ̀ kó máa lọ. Òní mo sọ fún wa pé tó bá ti break sí òkè, àti ní wọlé, à jẹ́ kó retest, and then ká tó sọ pé à ń wá retest, à jẹ́ kí ọjà yẹn kó rìn dáadáa, kó ga ju òkè tí a ní. Kò ṣe pé kó kàn ra break ìbélé yìí, ká sọ pé ó yá, retest ní ká máa buy. Irọ́ o, tẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ̀ sanwó náà o, torí pé àti ìrí àmì ìdánilójú wípé bíbí yìí, àwọn tó ń rà wọ́n ní okun àtagbára láti ìrìn àjò tó lọ fà. Ó gbúdọ̀ lọ fà, at least ó gbúdọ̀ kọjá half ìrìn tó wà níbí sí òkè ń bí. Tí a bá wọn pips wa, àti kọ́ abáṣẹ́ wọn pips. Ẹ̀yin tẹ̀ bá tún mọ̀ bọ́ yẹn wọn pips, ẹ sì ní ọ̀nà tó gùn láti lọ o. Ẹ wọlé fún mentorship programs. Ẹ wà ní Ìbàdàn ní, ẹ sí ní Ìbàdàn ní, online class wà. Ẹ wà ní òkè òkun ní Canada, ní US, ní Australia, ní Germany, Belgium, ní anywhere tẹ bá wà ní orílẹ̀-èdè àgbáyé, online class wà fún yín. Tẹ nílò ní laptop tàbí fóònù yín pẹ̀lú internet bẹ́ẹ̀ ṣe ń wò wáyé. Now, tá bá wọn ìsàlẹ̀ ń bí, táwọn dé òkè ń bí, tá a rí 17 pips, ọ̀rẹ́ ká sọ pé 20 pips ní a rí, a máa make sure pé ọjà ṣe kí ni, ó rìn at least 10 pips lọ sí òkè ká tó sọ pé yes, àti break. Tá bá lọ rí bí 5 pips, ìdá kan nínú 20, tá bá dá 20 sọ́nà mẹ́rin, ìdá kan ni, ó kéré. A gbọ́dọ̀ rí ó kéré jù ìdá méjì, yẹn 10. Tó bá ju bẹ́ẹ̀ lọ, òun ló dáa jù. Tó bá wọ 15 tàbí 20 yẹn, tàbí tó bá lọ ṣe times two, òun ló superb, òun ló dáa jù. Now, àwa ṣe kí ni? Ẹ máa kọ àwọn òfin yẹn sílẹ̀ o, ẹ máa kọ òfin yẹn sílẹ̀ o. Àwa ṣe kí ni? Àwa dúró kó retest kó tó ṣe kí ni, kó tó wá sọ fún wa pé àwa ti rí bullish candlestick ń bí tàbí bullish Candlestick pattern láti tẹ̀síwájú lọ sí òkè. Now, tá a bá yẹn tẹ̀síwájú, a máa kọ́ sí àwọn ìdí tí ọjà ní ìgbà míì tí ò fi ní dúró ń bí, tá a tún wọnú sí dáadáa kó tó wá tẹ̀síwájú. A máa sọ̀rọ̀ nípa àwọn yẹn: order block, fair value gap, momentum, liquidity, inducement. Ó sì pọ̀ lóríṣiríṣi o. Tá a bá ṣe ń gun ládà tá à ń lọ nínú ètò ẹ̀kọ́ wa, bẹ́ẹ̀ náà ni ìmọ̀ wa máa fẹ̀ sí, àwọn nǹkan tá a máa kọ́ á máa pọ̀ sí, á máa pọ̀ sí. Ṣùgbọ́n àkọ́kọ́ mu níbi pẹlẹbẹ la ti ń mú ọ̀lẹ̀ jẹ. À á mú níbi kékeré, à níbu níbi tó ti nira, tó ti ga. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Ṣé a ní ìbéèrè tó nípa tún tẹ̀síwájú? Ṣé ìbéèrè wà? How many minutes ní time wa kù? Ẹ jọ̀ọ́, bá wa wò. How many minutes ní time wa kù? Ẹ bá wa wò. Náà bí a ṣe ń sọ lọ, a ti rí resistance, support. Now, ẹ ká lọ fà ní orí chart wa, àtúnfà ilé padà. Tábàlà fẹ́ fa bíi gẹ́gẹ́ bí kò tó ń sọ lẹ́ẹ̀kan, ẹ ká wo ìrìn àjò tó wà ní òkè ń bí wá sí ìsàlẹ̀ ń bí. Ṣé ọjà ti dé half? Ó ti dé half, 0.5 ní. So eléyìí ṣe kí ni? A lè fà á. Tó bá yẹ kó ti dé half ni, a lè fà á, ṣùgbọ́n a lè fà á, ó ti dé half. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. A lè wá yọ Fibonacci wa, ká yọ kúrò. Tá bá wo apá òsì ń bí, a lè fa resistance wa. Àwọn kan tó ṣẹlẹ̀ ń bí, ẹ̀tànjẹ ni. Ní báyìí, gẹ́gẹ́ bí àwọn tá à ń lo support and resistance, àwa máa dúró kí ó ṣe kí ni, kí ọjà kó débi ká máa wá sell, tàbí kó wá ìsàlẹ̀ ká máa wá buy. Trade kan wà tí àwọn èèyàn take ní ìwọ̀nba bíi ọjọ́ mélòó kan sẹ́yìn. Àwọn tó ní online class pẹ̀lú wa, mo fi trade yẹn wọ̀n, mo ní pé wọ́n lè wọlé, mo ní bọ̀ kan risk kékeré. Trade yẹn sì wà active. But advanced concept ó wà lára kan tá a lò ń bí, ẹ̀yin ò tí ì débẹ̀. Kò tẹ́ bá rí bí báyìí, máa rí pé à price débí, ó gbé ọjà lọ sí òkè, ó wá padà sí bí. Ọ̀gá wa sọ wípé káwọn èèyàn kan báyìí bí, tàbí wọ́n ní káwọn èèyàn kan báyìí. Kí ni tán fi ń báyìí bí? Ó ní àwọn kan tá a rò papọ̀. Àtúnà bí ábì máa jẹ́ support, but ó ní àwọn nǹkan tá a ti ṣe ní orí àwọn àkókò kan tó yẹ pé a ti lù papọ̀ tá a fi ṣèpinnu ní abẹ́ market structure. Ṣé ẹ ti ṣe market structure? Mò ń béèrè béèrè, ẹ ká lo mic wa ká dáhùn. Mr. Samson.
Bẹ́ẹ̀ni sir.
Okay. Mr. Lówókèrè, Mr. Babashola, Mr. Taiwo, Babatunde, Miss Rose, ẹ jọ̀ọ́, ẹ ká dáhùn. Now, tá bá lọ sí ìṣẹ́jú 15, a máa wo àwọn market structure tí a ní: low high, low high, low high, lower low. A ṣe kí ni? A fọ́ low high tó wà níbí, a tó wá fọ́ low high tó wà níbí, a ní change of character, a padà wá síbí, a lo structural liquidity àti débẹ̀, a wá fi wọlé ń bí fún buy. Ṣebí trade yẹn ṣe ń lọ, ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. But support and resistance ni à ń ṣe lénìí. Market structure ló yẹ ká mọ̀ pé ibi ṣe kí ni, ó fẹ́ proof as support, tó di pé àwọn èèyàn mọ̀, tó di pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀. Àwa tá a ní market structure knowledge, tá a ní ìmọ̀ market structure yẹn, bí ọ̀nà tí ọjà ń gbà láti lọ síbi tó fẹ́ lọ, a ti lò láti wọ báyìí bí. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ṣì wà ní profit. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ṣì wà ní profit. Wọ́n wọlé ní apá ìsàlẹ̀ ń bí. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí báyìí, wọ́n ti wà ní èrè bíi 43 pips ní profit. Àwọn tó bá fẹ́ trade lè trade, àwọn tó bá fẹ́ close lè close profit wọn. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Now, ẹ kára sórí GBP USD tá à ń bá lọ. A ti fa support and resistance. Now, a tún wá ní kan tá à ń pè ní internal support àti major support, tàbí external support, external resistance àti internal Resistance, internal support, tàbí minor support and resistance àti major support and resistance. Now, tí a bá wo chart tí ó wà níbí, a máa rí i pé kò ń ṣe bí nìkan ni ọjà tí ń yípo sísàlẹ̀ tàbí sí òkè. A máa ní àwọn level kan nú ẹ̀ tó yẹ pé a lè sọ wípé à, but ọ̀gá, tá a bá wò ó, ẹ wo àwọn level tó wà ní iná náà, ṣebí a lè pè wọ́n support? Ẹ wo àwọn level kan tó wà níbí náà, ṣebí a lè pè ní resistance? Ẹ wo àwọn level kan tó wà níbí náà, ṣebí a lè pè wọ́n resistance náà? Why tá a fi mark wọn? Àwọn level yẹn ni à ń pè ní minor support. Eléyìí tó wà ń ta tó jẹ́ gbòógì tó gbé ọjà dúró gangan, tó gbé ọjà tó pọ̀ dúró ni à ń pè ní major support. Àwọn míì máa ń pè ní external support, external resistance. Àwọn míì máa ń pè tinú ní internal support, internal resistance, tàbí kẹ́ ní major support, major resistance, minor resistance, minor support. Now, minor tàbí internal, wọ́n jẹ́ ọmọ. Tá bá rí aláboyún, aláboyún ni a máa rí, ọmọ inú ẹ̀ máa wà nínú. Àwọn internal tàbí minor yẹn ni oyún tó wà nínú aláboyún. So a lè ní major ní ìyá, tàbí ká ní major ní bàbá, internal ní ọmọ. Àtayébáyé ni bàbá ti ń ju ọmọ ní ọjọ́ orí, àtayébáyé ni ìyá ti ń ju ọmọ pẹ̀lú ọjọ́ orí. Ọmọ tó bá jẹ́ ọmọlúàbí á gbọ́ràn sí bàbá àti ìyá lẹ́nu. Now, internal, abẹ́ àkóso major tàbí external ni wọ́n wà. Ìyẹn sọ fún wa pé agbára major àti minor ó pọ̀ ju ti internal lọ tàbí minor. So tá a bá fẹ́ máa make owó tó pọ̀ tàbí tá a fẹ́ máa take àwọn support àti resistance tó ní okun àti agbára anú, ká máa wá láti máa trade láti major tàbí external, ká máa fi internal sílẹ̀. Internal, a lè máa fi trail profit wa tàbí ká máa fi add sínú position tá a ti wà tẹ́lẹ̀. Now, ẹ ká tẹ̀síwájú. Ẹ ká wo level ta ní níbí, bóyá a lè fa as support. Now, tá a bá ṣe ń tẹ̀síwájú, how many minutes time wá kù?
Ẹ sà.
Mo wà pẹ̀lú yín.
Ẹ má bínú o. Mi structure lé ní sí i, tábánikà wo structure yìí, kò lóògùn bí bearish, kò kí ń ṣe bullish.
Yes.
Ẹ eléyìí ó ń fojú hàn bí chopping structure ló fojú hàn báyìí.
Yes.
So àti trade eléyìí fáwọn àwọn máa fẹ́ lé díẹ̀ o.
Yes, ẹ gbà á. Àti trade eléyìí, ó máa nira torí pé level tí ẹ wà.
A ti rí equal low nígbà nísìnyí.
Yes.
Equal low yẹn, ó possible kò fail, ó jẹ́ possible kò ṣe nǹkan kan.
Yes.
But equal low, wáyé pa ti rí equal low, ó possible kò lọ sókè.
Yes, àwọn kan tẹ́ ẹ sọ.
Òkè yìí nísìnyí kò tí ì fún wa ní àmì dájú pé ó máa lọ sókè.
Yes.
Because àwa ní ká wo structure yìí nísìnyí, internal support yìí nísìnyí, ó ti débi resistance ẹ̀.
Yes.
Ó ti tap ẹ̀, ó jẹ́ bounce padà wá sílẹ̀.
Yes.
Tó bá ṣe ń wo market yìí, because as a chopping market, èmi ò wò bóyá pé ṣáà wàá ṣá lè bẹ́ sínú market yìí ká níbi ara fẹ́ tẹ̀.
Ẹ mo like ìbéèrè tí ẹ béèrè yẹn. Ṣe rí àwòrán tó wà bí mo fi ń ṣe example fún yín ni. Gẹ́gẹ́ bí level tí ẹ wà, ẹ lè trade kan tó wà níbí. Àwọn advanced traders wa ló lè trade ẹ̀, but ẹ̀yin level tẹ wà yẹ, ẹ tí lè trade ẹ̀, ẹ tí lè trade ẹ̀. Ó ní ìdí tí ọjà tó lọ sókè ń bí, ìgbà tó dé bí, ó ní ìdí tó fi báyìí ń bí. Ó wà lára àwọn nǹkan tí, lára àwọn kíláàsì àwọn nǹkan tí mo ṣàlàyé fún lẹ́ni. Àwọn kíláàsì àwọn student yẹn, wọ́n senior yín, but máa ṣàlàyé fún yín náà nínú kíláàsì yìí ní èní. Àwọn yẹn senior yín torí wọ́n béèrè pé, ọ̀gá, tí a bá wo market tó move ń bí, market yìí kò gbé volume jáde, kò gbé candlestick pattern tó ní agbára jáde, market yìí dẹ̀ buy, kí ni tó fi buy? Mo wá sọ fún wọn pé ẹ ká gbàgbé nípa support and resistance. Tẹ́ bá wo òkè tí ó wà ń bí, one, two, three, kí ló ṣẹlẹ̀ níbí? Wọ́n ní ọjà break bí, ó fail padà wá. Mo ní good. Mo ní this one, two, three tó wà níbí, kí la máa pè? Wọ́n ní resistance.
Mo nígbà tí ọjà fọ́ lọ, kí la máa pe structure ìpapọ̀? Wọ́n ní break of structure. Mo ní that is good. Wọ́n á ní ìdí tí ọjà fi padà wá síbí tó fi báyìí ni pé ó lo oore ọ̀fẹ́ wípé market tó move láti bí ó break structure tó wà ń bí. Ìdí ẹ̀ ló fi rà, torí pé tí a bá ti ń rìn lọ nínú ọjà, tí swing kan bá ti lè break structure, swing yẹn ó máa ń jẹ́ kí ni ó sọ fún wa pé swing tó ní agbára ni. Òun là ń pè ní strong low. A ní kan tá ń pè ní strong low àti weak low. A tún ní kan tá ń pè ní strong high àti weak high. Low tó bá ti lè break structure, strong low ni à ń pè. Nítorí eléyìí, tí price bá padà wá sí low yẹn, ó ní oore ọ̀fẹ́ láti jẹ́ kí ọjà rìn. Bó tilẹ̀ jẹ́ pé kò ní rìn, ó lè máa rìn fún ọjọ́ pípẹ́, ṣùgbọ́n ó sì máa rìn díẹ̀, torí pé ọjà sì máa fún ní ọ̀wọ̀ wípé ó break structure tẹ́lẹ̀. So ẹ̀yin tó yẹ pé ẹ̀ tí dé level yẹn, irú kan tó wà níbẹ̀, ẹ lè má tirẹ̀ máa ní pé kí ni choppy ni, but àwọn tó ti jẹ́ senior yín, wọ́n ti máa wò pé ah, ó break structure ń bí, ẹ yẹ ká ṣe kí ni, ká scalp tàbí ká day trade ń bí, but a ní pẹ́ nínú ọjà yìí. Tó tá a bá wọ market tó wà ní báyìí, àwọn kan tó ń sọ bíi ni pé ó sì fẹ́ wá generate àwọn okun àtagbára ń bí láti máa bọ̀ ní ìsàlẹ̀. Tá bá tún wo market yìí náà ní another angle, ó tún ní pattern kan tá a tún lè gbé jáde nínú ọjà yìí fún àwọn tó yẹ pé a ti débẹ̀. Tó bá lọ bí eléyìí, tó lọ bí eléyìí, ó lè fún wa ní nǹkan tá à ń pè ní left shoulder, head, right shoulder, kó wá break bí as neckline fún continuation fún ìsàlẹ̀.
Ó lè máa nágbára dáadáa.
Ṣe ní báyìí pé level tí a bá wà ló máa determine àwọn nǹkan tá a máa rí ní orí chart wa. Now, ó tún ní àwọn student kan tí mo tún kọ́ ní ọ̀sán èní tó yẹ pé wọ́n tún sí ní àwọn ilé tí mo sọ lẹ́ẹ̀kan. Àwọn yẹn tún bèèrè lọ́wọ́ mi pé, olùkọ́, kí ló dé tó fi dúró níbí tó yẹ pé bíbí kankan ló dé tó fi padà wá sí ìsàlẹ̀? Mo tún ṣàlàyé fún wọn pé tá bá tún ní ká wò ó pẹ̀lú ojú advance, a máa rí pé bíbí gangan ni a ti ní strong sell order zone. A dẹ̀ ní kan tá ń pè ní small fair value gap kan bí. Bíbí gangan ni concentration of supply. Now, market yìí lọ, ó lọ tap fair value gap tó wà níbí, because bíbí is a concentration, ibi tí okun àtagbára selling wà ní. Now, kò kàn ṣe pé kàn lọ síbẹ̀. Ìgbà tọ́jà débẹ̀, ọjà ṣe kí ni? Ó fún wa ní nǹkan tá à ń pè ní change of character, total change of character ń bí, ó fọ́ bí. Now, kò kàn ṣe pé ó fọ́ bí, a ní level kan tá à ń pè ní breaker block níbí, a ní OB kan bí, quality OB with a quality fair value gap. Now, tẹ bá òkò tí mo sọ bíi pé tí level kan bá ti lè break structure, ọjà máa ń fún ní ọ̀wọ̀ láti ṣe kí n láti rà tàbí láti tà. Tó wáyé pé break of structure tó bullish ni, tó wáyé pé bullish break of structure, tó ọjà bá padà sí low yẹn, ọjà máa fún ní ọ̀wọ̀ tẹ̀ láti rìn díẹ̀ kó tó di pé ó máa tẹ̀ síwájú lọ sí ìsàlẹ̀, bó tẹ̀ máa jẹ́ pé ó fẹ́ lọ sí ìsàlẹ̀ ni. Now, ẹ wo break of structure ta ní níbí, ẹ wo low tó wà níbí, ẹ wo break of structure ta ní níbí. Now, ẹ tún wò kó tó ṣẹlẹ̀ níbí, ẹ wo low ta ní níbí, ẹ wo break of structure ta ní níbí. Now, kí ló ṣẹlẹ̀ níbí? Ọjà tún fún ní ọ̀wọ̀ láti lọ sí òkè tó ṣe pé ní kó ló ṣe pé kó ló ní pé kí ni ó ṣègbè. Now, tẹ bá wo ṣáà, máa rí pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ọjà, àwọn nǹkan tó ń repeat ara wọn ni. Ọjà ń repeat ara ẹ̀ ni. Ó wá kù sọ́wọ́ ẹni tó ní òye láti máa ní àkọsílẹ̀ tàbí láti máa ṣàkíyèsí ìkan tó ṣẹlẹ̀ ń bí náà ló tún ṣe kí ni, òun ló tún máa ṣẹlẹ̀ ń bí, á tún ṣe kí ni sí ìsàlẹ̀. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Tẹ bá tún wá wò ó dáadáa pẹ̀lú ojú tó sharp, tẹ bá wò ó, kí ni mo sọ níbí lẹ́ẹ̀kan? Mo ní pé ó ṣeé ṣe ká ní kí ni left shoulder, head, right shoulder. Ẹ wò kó tá a ní níbí, kí ni left shoulder, head, right shoulder, neckline. Kí ni market fẹ́ ṣe ń bí? Ó tún fẹ́ repeat ara ẹ̀.
Ẹ sà, ẹ jẹ́ má bínú sà. Now, fún fair value gap tá à ń sọ yìí, Ẹ sọ pé àwọn kan wà fún yín kó jẹ́ news tó máa ń jáde, but first candlestick and second one and the third one la máa ti decide fair value gap.
Ṣe rí, tẹ bá fẹ́ trade, ẹ má bí pé mo pa ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu o. Tẹ bá fẹ́ trade fair value gap, ó kọjá àwọn kan tẹ́ ti wò yẹn, is course tó sì gùn ni. Ṣe rí àwọn lè tẹ́ sì wò yẹn, ẹ má ti débẹ̀ rárá rárá. Tẹ bá lè fẹ́ máa wo àwọn fídíò tẹ́ sì wò pé máa fi ṣèpinnu, ẹ miss owó o. Àwọn kan tá a sì ń wò ní fair value gap, ó sì gùn gbọ́ọ̀rọ̀ lọ. Course ẹ pa sì máa ṣe fún bí ó kéré fún bí oṣù kan ni, ó kéré jù nìyẹn. So àwọn ilé tẹ́ ń wò yẹn kàn ń gba introductory ni. So ẹ má sì lọ sọ pé ẹ fẹ́ máa fi fair value gap máa wọlé máa jáde o. So ẹ lè béèrè béèrè yín.
So nǹkan tẹ́ béèrè náà nìyẹn pé nǹkan second candlestick èmi wà bẹ́ẹ̀ pé ó kàn máa gùn lọ.
Ó ní àwọn kan tá, because tẹ́ bá wo chart yín, ẹ máa rí fair value gap lóríṣiríṣi. Ìmí à fail.
Bí tẹ́ gbé láti ní ìsìn tó jẹ́ irú bearish yìí ní ìsìn.
Eléyìí, eléyìí báyìí, eléyìí báyìí, tá a bá wò ó, kò fún wa ní sweep of liquidity, kò fún wa ní total break of structure, internal range liquidity ni. So gbogbo tí mò ń sọ yìí, topic ni wọ́n ní ọ̀tọ̀ọ̀tọ̀. So tẹ́ ẹ bá mọ àwọn topic tí mo sọ lọ́tọ̀ọ̀tọ̀ wọn yẹn, ẹ máa ṣe kí ni? Ẹ máa trade. Kí ló ṣẹlẹ̀? Ó lọ sí òkè. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So introductory ni o. Ẹ má ti dán wò, má dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ àbí. So ẹ kàn máa gba introductory. Bóyá tẹ bá ń trade lọ, tí market wá ń débi fair value gap kan, ẹ lè máa trail profit yín, kẹ trail ẹ̀ dáadáa, ẹ lè máa lò yẹn. Bọ̀ pé ẹ fẹ́ máa fi ṣe pinnu, ẹ má ti dán wò.
Ẹ jẹ́ má bínú, bọ́lá ṣe máa trail profit yẹn gan ni wàá yé mi.
Ah, ní level tí ẹ wà, ẹ sì ń béèrè bẹ́ẹ̀ ṣe máa trail profit nígbà yẹn ti ṣe ní first month tẹ́ ti bẹ̀rẹ̀. After many months tẹ́ ti wọlé báyìí?
August ni ọba.
Ah.
August.
Ok, August, September, October, ok, oṣù kan náà ṣọ láàrin ẹ̀. Wọ́n ti kọ́ yín ní orí MetaTrader yín now. Now after this class, yeah, after this class, màá send the link kan sí yín, kẹ́ ẹ lọ wò bọ́n ṣe ń lo MetaTrader, bẹ́ẹ̀ ṣe máa ń trail profit ìyẹn, bẹ́ẹ̀ ṣe máa ń trail ẹ̀ lórí trading platform.
Ẹ ṣé a máa, as in, ṣé a máa take profit ni àbí a máa feel a máa add nǹkan mọ́ ni àbí kò yé?
Kéèyàn tẹ́ ń béèrè inú kíláàsì yìí, ó tì èèyàn lójú o. Tá bá ní pé kẹ́ trail profit, market ń lọ, ẹ wọlé fún buying bí, stop loss yín wà ń bí, market wá ti dé bí. Tá bá ní kẹ́ trail profit, ẹ jọ, ẹ mute mic yín. Tá bá ní kẹ́ trail profit, à ń sọ fún yín pé stop loss yín tó wà ń bí, ẹ sún sí òkè, so that market bá ń bọ̀, kò ní gba gbogbo èrè tẹ́ ti ní, kò tún lọ hit yín ní loss. Ẹ sún stop loss yín láti bí, ẹ sún sí òkè. Kò tá à ń sọ pé trailing nìyẹn o. À sọ pé add. Tó bá ní pé scale up, òun ni pé kẹ́ add. Ẹ gbọ́dọ̀ mọ ìyàtọ̀ ẹ̀. Scaling up, òun ni pé kẹ́ add, òun ni pé add. Tá bá ní trailing up, ìyẹn ni pé ẹ sún stop loss yín sí òkè. Tó bá ní trailing down, ìyẹn ni pé ẹ sún stop loss yín sí ìsàlẹ̀. Ṣùgbọ́n nígbà míì, a lè má sọ pé trailing down tàbí trailing up, kò sá ti mọ̀ pé ẹ ti mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ní market, ẹ ti mọ̀ bóyá ẹ̀ ń buy tàbí ẹ̀ ń sell. A lè ní trailing or trail profit. So ẹ jẹ́ tó ti yé yín.
Ẹ sọ, ẹ jẹ́ má bínú o. Ilé tẹ sọ fún wa nísìnyí, kàmá kí n má parọ́ o, ẹ sọ fún wa nìkan, ẹ sọ fún ilé fún wa nílẹ̀tẹ̀lẹ̀ tẹ́lẹ̀ mi fi ń bèèrè because kò yé mi lèmi fi ní kí n béèrè.
Wọ́n sọ pé kán trail fún yín. Ta ló tèkì yín ní pàtẹ́wọ́kọ́ wọlé?
No, wọn ẹ kì í ṣe pé mo ní kì í pé kán trade fún wa o. Mo tẹ́lẹ̀ tọ́lá sọ ni pé because mo ti wo àwọn fídíò kan ní kí n jẹ àwọn Chart Empire fídíò kan nípa pé ẹ bá dé bí trade máa ń gbé bó ṣe ń lọ, bó ṣe ń lọ, a lè ṣe kí ni, a lè secure profit wa. Ká ṣe kí ni nǹkan. I was just like.
Ìbéèrè tẹ́ ń béèrè ó yàtọ̀ sí kan tí mò ń dáhùn. Ẹ̀yin lẹ béèrè dáadáa. Now, èmi ń wò bóyá ẹ̀ ń sọ wípé ẹ mọ̀ bí wọ́n ṣe ń trade lórí platform ni.
No, kì í ṣe ọ̀sìn mi sọ nìyẹn o.
Ẹ̀rù ok Ìbéèrè yín ti wáyé ní báyìí.
Àti pé mo ti ń trade ní mo wá ti ní profit.
Now, tẹ́ bá fẹ́ trail, ó ní àwọn kan tẹ́ máa wò, kò pé kàn máa trail.
Kò sí
Now, lára àwọn kan tẹ́ máa wò wà lára market structure. Fún àpẹẹrẹ, ọjà tó ń lọ bí eléyìí, tó ń fún yín ní higher low, higher low, higher low, tẹ́lẹ̀ tí buy ń bí, tẹ́ wà ń profit pẹ̀lú market structure, tọ́jà wá dé bí, níbo ló yẹ kẹ́ trail sí? Bíbí ló yẹ kẹ́ trail sí, because ẹ mọ̀ pé Tọ́jà bá padà wá síbi tó take bí, ó ṣe ṣe pé ó fẹ́ reverse nìyẹn. Kò ṣe pé kí wá lọ ṣe kí ni, kí wá lọ trail síbi, torí pé kí ló ṣẹlẹ̀? Ọjà máa retest
ẹ̀. Ó gba gbogbo owó tán, àbí?
Ẹ̀ ẹ̀.
Ok, ó ṣe yé mi, ó ṣe Ẹ mọ̀ náà nìyẹn.
So that is it. Ẹ̀ ẹ̀. So fair value gap náà wà lára táwọn èèyàn lè fi trail náà, bọ̀ ẹ̀ tí débẹ̀ yẹn, díẹ̀díẹ̀ ni ẹ̀ máa mú bọ̀, díẹ̀díẹ̀ ni ẹ̀ máa mú bọ̀. So how many minutes ní kíláàsì wa kù?
Mi ò rí minute lórí yìí báyìí tó ṣẹlẹ̀ nìyẹn.
All right.
Mo ẹ kú sọ fún yín báyìí pé mo ṣe gba kíní system yẹn.
All right. Now, àwọn nǹkan tí à ń sọ ni pé support àti resistance, ó ní ìwúlò ẹ̀, ó ṣe kókó gidi gan nínú ọjà. A gbọ́dọ̀ mọ̀ bí a ṣe ń fà á, bí a ṣe ń lò, torí pé òun ló máa pa ààlà láàrin àwọn tó ń rà àti àwọn tó ń tà. Á sọ fún wa àwọn tó ń rà ìgbà tán fẹ́ wọlé, ibi tán ti nífẹ̀ẹ́ sí láti wọlé, àwọn tó ń tà, ibi tán ti nífẹ̀ẹ́ sí láti wọlé, àwọn tó ń rà, ibi tí ìrẹ̀wẹ̀sì ti wọlé, tí àwọn tí ó fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ gbèjà lọ sí ibi ìdàkejì fẹ́ wọlé. Now, ṣàtìrí bẹ́ẹ̀ yẹn. Now, ẹ ká sórí chart míì, ká lo BTC ká fi ṣe àpẹẹrẹ. Bitcoin, mo ti ń sọ dáadáa. Tẹ́ bá wo market tó wà ń bí, mo ti ṣe analysis fún àwọn trader kan ní èní. Mo ní pé tẹ́ bá rántí, ní August, mo take trade tó wà ń bí, sell, mo make owó gidi gan. A tún ṣe short buy nísàlẹ̀ bí, a tún make owó náà. Now, ó ní àwọn concept tá pò papọ̀ ń bí, but ẹ ti dé level yẹn, ká má mẹ́nu bà bẹ̀ yẹn, ká sọ kan tó yí ó ṣe kókó fún wa. Now, a ní level kan bí one, adé bí two. Now, láti bí price wá sísàlẹ̀ three, a break low tó wà ń bí, a ti ní total change character níbí. Àwọn nǹkan tó wà níbí, internal swings ni wọ́n. Eléyìí wọ́n ní main character tí a break. Tá break bí, àti wá fara bíbí pé resistance ni. Now, price wá padà lọ sí bíbí, ó padà wá síbí. À ń sọ báyìí torí market wà ní resistance. Now, torí market wà ní resistance yẹn, wà túmọ̀ sí pé ká wọlé blindly. Mo ti fa ìlà kan síbí as OB, as my FVG. Now, mo ti ń wo market structure ní orí lower time frame. You can even go all the way, ẹ lè lọ sí àkókò tó kéré jù tẹ́ bá fẹ́ get ẹ̀ ní ibi tó ti kéré dáadáa. Tẹ́ bá wo market tó wà níbí, tá bá ní ká wo market structure tó wà ní 5 minutes tó ń rìn ní àti òkè ń bí, ẹ má ṣe gbàgbé lẹ́ẹ̀kan mo sọ fún yín pé trend line, tẹ́ bá fẹ́ fà, ẹ fà ní àti ọ̀tún lọ sí apá òsì ní ìsàlẹ̀. Àwọn míì máa ń fa abẹ́lé yìí, wọ́n á fa abẹ́lé lọ sí òkè abẹ́lé yìí. Well, èmi lè ní ó wrong, mi lè ní ó right, but bẹ́ẹ̀ mi ṣe ń fa tèmi, màá fà ní àti kíni, àti right ni màá ti fà lọ sílẹ̀, torí mo fẹ́ wo last higher low tó fún wa break of structure nínú market. Last higher low, last break of structure ta nínú market bíbí ni. Now, low wo ló gbẹ̀yìn sí structure yìí? A ní low kan bí bọ̀, ilé ọgọ́ ní ìyá òun la máa lò, à á gbé lọ sẹ́yìn. Now, àwa gbé trend line wa lọ sí òkè. Ṣe rí ẹ rí pé trend line ní ọjà gan sì ló ń bíbí fún ọmọ ìyá ní ọmọ ní. Now, retracement ní. Now, tá bá wo market tó wà níbí, structure wa ò tí change ní orí 5 minutes pé ká máa sell. Kí wá ní ìdí tá fẹ́ fi máa sell? Àti rídìí. Now, a máa jẹ́ kí kíni ká ní nǹkan tá à ń pè ní displacement. Displacement yẹn sọ fún wa pé a fẹ́ rí àwọn ìdí tó jà fi ń lọ sókè, pé ọjà ti ń ṣe lòdì sí. Now, níbí a fẹ́ kí ọjà kó ṣe kíni, kó wá kó break ẹ̀, kó wá fún wa ní retest ká wọlé. Ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ ṣe sùúrù. Tàbí ká rí nǹkan tá à ń pè ní liquidity sweep. Ìyẹn ni concept tí mo lò láti ṣe sell níbí ní August. Tá a bá wo sweep yẹn dáadáa gan, ó fún wa ní àwọn àmì tó wà nínú àmì. Ẹ̀ka ó fún wa ní àmì tó wà nínú àmì. Ẹ wo òkè ẹ̀ ń bí, ẹ wo bí náà, ká lọ wo bí padà.
Tẹ́ bá wo chart yìí, ẹ máa rí pé ìgbà tó take high b out, ó fún wa ní candlestick tá à ń pè ní evening star. Lẹ́yìn yẹn, tó wá ṣe kí ni? Ó tó wá take high tó wà níbi, ó tó wá take out, ó gbé, ó jẹ́ high méjì. Candlestick tó dẹ̀ ṣe iṣẹ́ ìjàmbá yìí, ó ṣe kí ni? Ó take high méjì papọ̀ ní ìgbà kan. Eléyìí là ń pè ní high probability trade setup. Ìgbà tí mo rí mi ní láti dúró fún retracement, mo wọlé sharply. So market take out liquidity gan bí àwọn tó fẹ́ tà ń bí, ó take wọn out. Àwọn tó fẹ́ lọ bí fún resistance, ó take wọn out, ó ṣe jàǹbá fún wọn, ó padà. Now, tá a bá wo market dáadáa níbí, kí la rí? A ní fair value gap kan tó wà empty láti gbà yẹn, tọ́jà tí wàá ṣe kí ni, tó ti wàá test. Now, ọjà ti wá wọnú ẹ̀ ń bí, ọjà ti wọnú ẹ̀, a ti ń rí reaction, a ti ń rí spinning top. Tẹ bá rántí àwọn candlestick tí a kọ́ yín nígbà tí ẹ bẹ̀rẹ̀, àkọ́kọ́ yín pé for fun tàbí fún àwàdà, a kọ́ yín torí pé wọ́n ṣe pàtàkì nínú ọjà ni. Bẹ́ẹ̀ ni. Ọjà tí ń react níbí, àsìkò ti tó láti máa ṣọ́ bí ọjà ṣe máa react níbí. Àwọn kan ti ń sell, a fẹ́ wò bí wọ́n ṣe máa lò wọ́n ná as liquidity. Ṣẹ́rí trend line tí mo fà ní 5 minutes yẹn, ṣẹ́rí ń bí? Now, a fẹ́ kí ọjà kó ṣe kí ni, yálà kó break bí, kó retest ẹ̀ padà, kó fún wa ní rejection ká tó máa sell, tàbí kó ṣe kí ni, àwọn tó fi stop loss síbí, kó lọ kó take wọn out, kó wá fall padà sínú bí with a strong bearish candlestick pattern, kó wá ṣe kí ni, ká lòdì ẹ̀. But ká fọgbọ́n sí, ká manage risk wa. Àmọ́ rí nínú next class. Class wa ti tán, àwọn méjì fẹ́ wọlé. Class wọn wà ní 8 p.m. da 9 p.m. Lẹ́yìn yẹn, a tún ní another class náà, 9 p.m. da 10. So class wa ti tán. So àwọn ìbéèrè tá a bá ní, ẹ forward ẹ̀ sí wa lórí Telegram, a máa dá yín lóhùn. Ẹ lè pè wá náà, a dá yín lóhùn. Àwọn student wa nìkan ló lè pè wá tàbí tán lè message wa lórí Telegram fún ìbéèrè. So ẹ máa gba kíláàsì yìí, ẹ gba link ẹ. Mo wà pẹ̀lú yín.
Ẹ jọ̀ọ́, má bínú sá, ẹ̀mí èyí ní ìbá ní sàn assignment wo la wá nílé ní ibẹ̀?
Ok, ẹ ṣe. Assignment ẹ nílé ni pé, assignment tí a nílé ni pé ẹ máa lọ fa support àti resistance, ẹ máa identify major, minor, major, minor, ẹ lọ identify ẹ.
Ẹ má bínú, time frame wo la máa wá lò báyìí?
Ẹ lo time frame tó bá wù yín gẹ́gẹ́ bí trader tẹ́ jẹ́.
Okay, sir.
Wọ́n ní èèyàn kan wà nù class tí mi ò jẹ́ kó wọlé. Mo fẹ́ wo ẹni yẹn. 'Cause èèyàn tí a bá yẹ kó wọlé nu class, time wa kù 15 minutes. Èèyàn tí a bá yẹ kó wọlé nu class, bóyá lẹ́sẹ̀ kan tó ti ṣẹ̀ nìyẹn, bóyá kò ṣe assignment ẹ̀.
Ẹ jọ̀ọ́, má bínú sir, mo send àwọn assignment kan sí group ní àná because ní system mi, ẹni tó bá mi get, ó ń ṣe ségesège. Ó kọ́ fún mi ní ìkan, mo dá yẹn padà tí mo ṣe gbà mí nísìnyí. So mo wá ṣe assignment ẹgbẹ́ ẹ, mo jẹ àwọn assignment kan. Mo kọ́kọ́ ṣe bearish assignment kejì, ní kí n ṣe bullish. So mo wá ṣe bullish yẹn, mo ṣe higher high, higher low. So mo ṣe yẹn náà, mo tún ṣe equal high and equal low náà. So mi wàá mọ̀ bí mo ṣe dáadáa bí mi ò ṣe dáadáa.
Ẹ bá ti da Tó bá ti da Saturday, ẹ message wa kẹ́ni, "Ẹ jọ̀ọ́, help me check my assignment," torí èní báyìí àwọn tutors wa busy, assignment ẹ̀ máa pọ̀ tó máa wọlé nítorí a sì ní kíláàsì da 1 a.m.
Mo send ẹ̀ lánàá. Monday.
òru. Àwọn tó wà ní London, tó wà ní America, àwọn tó wà ní Canada, a sì ní kíláàsì wọn. Àwọn tó wà ní Australia náà.
Ọlọ́run á fún yín ṣe sir.
Àmín, àmín, ẹ ṣé. So ọ̀la, àwọn staff wa, àwọn tutors wa máa wo assignment àwọn students. So ọ̀la, ẹ kàn sọ pé, "Please don't forget my assignment." Wọ́n dá yín lóhùn lórí Telegram. Alright, ẹ ṣé sir. Alright, kẹ́ take care. Ẹ̀yin náà tẹ́ join wa from other platform náà tá a send sí yín, ẹ ṣé. Ìbéèrè yín náà, ẹ send ẹ̀. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń wọ látòrí YouTube náà, ẹ ṣé o. Ṣùgbọ́n ẹ láǹfààní láti béèrè ìbéèrè, darapọ̀ mọ́ wa. So a máa rí ní next class. Alright, thank you.